Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. A kí gbogbo àwọn ọba wa nílẹ̀ Yorùbá, àwọn láti orí bàbá wa Aláàfin àti bàbá Ọọ̀ni, a kí gbogbo àwọn ọba aládé. A fi àwọn ọlọ́lá, bàbá wa Bánjí Akíntóyè, a fi kí gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá. Eléyìí tí a jáde wá fún òun náà ni nípa rally tí a fẹ́ ṣe, solidarity rally fún bàbá wa Chief Sunday Adéyẹmọ, tí yóò wáyé ní 10th of December, oṣù tí a wà yìí, tí ń ṣe ọjọ́ Friday, ní Embassy Republic of Benin tí ń bẹ ní Nàìjíríà, eléyìí tó wà lẹ́kọ̀ọ́ ní Ìkòyí ní Victoria Island. A bẹ̀ gbogbo wa, ẹ jọ̀ọ́, a need the attention wa lórí rally yìí. Eléyìí ò ń ṣe fún Yorùbá Nation, kò ní ìbátan ṣe, kò ní ìbátan kankan pẹ̀lú Yorùbá Nation, bí ó ṣe ń pé Free Chief Sunday Igboho ni a pe àkọlé eléyìí tí a fẹ́ ṣe yìí, Free Chief Sunday Igboho. A béèrè fún ìkúnlọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn, pàápàá jùlọ ẹ̀yin media wa, ẹ̀yin media. Ọ̀pọ̀lọpọ̀ media láti pè tí a ti fi tó létí. Àwọn tí wọn ò tí ì gbọ́ àti pé àwọn kan náà wọn ò tí ì pick gẹ́gẹ́ bí a ṣe mọ iṣẹ́ tó ń kálukú ń ṣe. A nídìí ìkúnlọ́wọ́, pàápàá ìkúnlọ́wọ́ àwọn media. Àwa tí a bá nífẹ̀ẹ́ Chief Sunday Adéyẹmọ Ìgbòho, dákun, ẹ bá wa parapọ̀ fún peaceful rally tí a fẹ́ ṣe yìí. A ṣe eléyìí láti fi dàlú, a ṣe eléyìí láti wá wàhálà, bí ó ṣe ń pẹ́ láti fi send message sí àwọn ará Benin, sí ìjọba Benin, láti lè bá wa fi bàbá wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, uncle wa, olólùfẹ́ wa Chief Sunday Ìgbòho sílẹ̀. A bẹ̀ gbogbo ẹ jọ̀ọ́, ẹ kún wa lọ́wọ́ lórí ètò yìí. Nọ́mbà tá a pè òun náà ni ó wà ní òkè yẹn, 08081246466. Tá a bá ní anything, information tàbí nǹkan tí a fẹ́ béèrè, nọ́mbà yẹn náà ni a máa pè, 08081246466. Ẹ dákun, ẹ jẹ́ ká jọ ṣe kinní yìí kí ó lè yẹ wá. Báwa ṣe gba òmìnira tí à ń lọ bó ṣe wù wá, kí bàbá wa náà gba òmìnira, kí àwọn náà lè máa lọ ibi tí ó wù wọ́n. Ẹ dákun, ẹ má dá àgúnlá sí kinní. Ìwọ tó bá nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho, tó mọ̀ pé ẹni yìí ó lọ́lá, kò fọlá ṣe, ń jà fún ọmọ mẹ̀kúnnù ni, ẹ dákun, ẹ kún wa ní ọwọ́ ní orí eléyìí tí a sọ yìí. Bó ṣe jẹ́, òfin náà ń lọ, àti ń gbégbèsè òfin láti lè má kọlu òfin tí.